Orúkọ rẹ̀ tí nìyí tó, Olúwa Ọlọ́run wa. Orúkọ rẹ̀ tí nìyí tó, Olúwa. Orúkọ rẹ̀ tí nìyí tó, orúkọ rẹ̀ tí nìyí tó, orúkọ rẹ̀ tí nìyí tó, Olúwa. Orúkọ rẹ̀ tí nìyí tó, orúkọ rẹ̀ tí nìyí tó, orúkọ rẹ̀ tí nìyí tó, Olúwa. Ó ti lógo tó, orúkọ rẹ̀ ti lógo tó, Olúwa. Orúkọ rẹ̀ ti dára tó, Olúwa. Orúkọ rẹ̀ ti dára tó, orúkọ rẹ̀ ti lógo tó, orúkọ rẹ̀ ti lẹ́wà tó, Olúwa. Bàbá wa àti Ọlọ́run wa, ní àárọ̀ yìí a gbé yín ga. Ọlọ́run gba ọpẹ́ wa. Ní òní ọjọ́ kẹjọ oṣù kejì 2023, a dá gbogbo ọpẹ́, ìyìn, ògo àti ọlá padà fún yín. Ẹ̀yin tí ń bẹ láàyè títí, ẹ̀yin Ọlọ́run tó mú wa wà láàyè, ẹ̀yin Ọlọ́run tó tún mú wa rí ojúmọ́ tòní. Ọlọ́run gba ọpẹ́, Olúwa gba ìyìn, ògo ni fún orúkọ mímọ́ yín, Olúwa. Bí a ti ń jí láàárọ̀ yìí, Ọlọ́run, ìfẹ́ yín Ọlọ́run fún ayé wa, ẹ jẹ́ ó fìdí múlẹ̀, ẹ jẹ́ ó wá sí ìmúṣẹ. Gbogbo ìmọ̀ òkùnkùn lórí ayé ẹnì kọ̀ọ̀kan kó di asán. Agbára ẹ̀jẹ̀ Jésù kó pa ìmọ̀ òkùnkùn jẹ́. Gbogbo májẹ̀mú òkùnkùn, gbogbo ìlépa òkùnkùn, gbogbo èròǹgbà òkùnkùn fún ayé wa lónìí lórúkọ Jésù, àdójú ẹ̀rú, akánnájò, asọdasán, orí mi ò ṣẹ bẹ́ẹ̀. Ògo ni fún Olúwa ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín. Ọ̀rọ̀ Ọlọ́run sí wa fún ọjọ́ tòní tí í ṣe ọjọ́ kẹjọ oṣù kejì 2023 la rí nínú ìwé Sáàmù, ìyẹn orin Dáfídì, orí kẹjọ ẹsẹ̀ kìíní àti kejì, tí ó kà báyìí pé: Olúwa, Olúwa wa, orúkọ rẹ ti níyì tó ní gbogbo ayé, ìwọ tí o gbé ògo rẹ ka orí àwọn ọ̀run. Láti ẹnu àwọn ọmọ ọwọ́ àti àwọn ọmọ ọmú ni ìwọ ti ṣe ìlànà agbára nítorí àwọn ọ̀tá rẹ, nítorí kí ìwọ kí ó lè mú àwọn ọ̀tá olùgbẹ̀san ní ìdákẹ́jẹ́. Kí Olúwa kó bùkún fún yín bẹ́ẹ̀ tí ń gbọ́rọ̀ náà. Kókó ọ̀rọ̀ Ọlọ́run tí a fi ń bá wa sọ̀rọ̀ ní òwúrọ̀ yìí, ó ní ìfihàn ògo Ọlọ́run. Ìfihàn ògo Ọlọ́run. Tá a bá sọ wípé ògo Ọlọ́run, ògo Ọlọ́run jẹ́ fífi ohun tó fi bí Ọlọ́run ti rí hàn, tí mímọ́ Ọlọ́run, pípé Ọlọ́run, títóbi Ọlọ́run, agbára Ọlọ́run, bí Ọlọ́run ti tó, ohunkóhun tó ń fi hàn, ní tí Ọlọ́run ń ṣe tó ń fi bí Ọlọ́run ti tó yẹn hàn, ní à ń pè lógo Ọlọ́run. Pé bí ó ti ṣe nǹkan tó ṣe pé Ọlọ́run ń ṣe tó ṣe pé ó ń fi àwọn nǹkan yẹn hàn. N tó wá ṣe tí a gbọ́dọ̀ mọ̀ tọ́lọ́run fẹ́ ká mọ̀ láàárọ̀ yìí ni wípé gbogbo ń tọ́lọ́run dá pátápátá láyé, àti n tó mí àti n tí ò mí, gbogbo wọn ní Ọlọ́run dá ló ń fi ògo rẹ̀ hàn. Èyí tí ò lẹ́nu tí ò mí, béèyàn bá rí ẹni tíyè rẹ̀ bá sí, yóò mọ̀ wípé Ọlọ́run ń bẹ láàyè, nítorí pé yóò fi títóbi títóbi ògo Ọlọ́run hàn. Ó ní ìwé onísáàmù fi sọ pé àwọn ọ̀run ń sọ̀rọ̀ ògo Ọlọ́run, ọjọ́ dé ọjọ́ ó ń fọhùn, bẹ́ẹ̀ ni òru dé òru gangan fi ìmọ̀ hàn. Ẹ pé Ọlọ́run mọ̀ọ́mọ̀ dá ohun gbogbo fún ògo rẹ̀ láti fi ògo rẹ̀ hàn. Ó ti dára fún wa. Ẹ jẹ́ ká sáré wo ìfihàn ògo Ọlọ́run la fi ń bá wa sọ̀rọ̀. Sáàmù orí kẹjọ ẹsẹ̀ kìíní àti kejì sí ni. Ẹ jẹ́ ká sáré wò ní abala ọ̀nà mẹ́ta yìí. Abala àkọ́kọ́ ní ìfihàn ògo Ọlọ́run láti pàṣẹ orúkọ rẹ̀. Abala ìkejì, ó ní ìfihàn ògo Ọlọ́run láti pàṣẹ ohun tó dá. Abala ìkẹta, ó ní ìfihàn ògo Ọlọ́run láti pàṣẹ ohun tí a kò kà sí, tí ò jọ wá lójú. Ó ti dára fún wa. Ní abala àkọ́kọ́, ẹ gbọ́, ó ní Olúwa, Olúwa, orúkọ rẹ ti níyì tó ní gbogbo ayé, kì í ṣe lọ́run nìkan, ní gbogbo ayé. Èyí ni ìfihàn ògo Ọlọ́run láti pàṣẹ orúkọ rẹ̀. Gbogbo ohun tọ́lọ́run dá náà lọ́lọ́run yọ̀ǹda pé kó jẹ́ orúkọ. Ṣùgbọ́n tí orúkọ Olúwa, ìyìn àti ògo tó ń bẹ nínú orúkọ Olúwa ni pé tí a fi dá orúkọ Olúwa mọ̀ yàtọ̀ sí òrìṣà. Lórúkọ rẹ̀ ní gbogbo eékún wólẹ̀, lórúkọ rẹ̀ ní gbogbo ahọ́n ń jẹ́wọ́, lórúkọ rẹ̀ ní ogun èṣù ń gbólulẹ̀. Ní tí ògo àti ìyìn àti ọlá tí.
Tí Ọlọ́run fi fún orúkọ ẹ̀ ni pé inú orúkọ Ọlọ́run, ibẹ̀ láti rí ìfarahàn agbára títóbi ẹ̀, ibẹ̀ láti rí ìfarahàn ipá tó jẹ́, ibẹ̀ láti rí títóbi ipá àti agbára rẹ̀. Iná orúkọ Jésù, tá a bá ń pe orúkọ mi pé orúkọ Ọlọ́run ni, tí ògo yẹn ò bá ti farahàn, kì í ṣe orúkọ Ọlọ́run. Nítorí náà la sì mọ̀ wípé Jésù Kristi orúkọ Ọlọ́run ni, orúkọ Olúwa Ọlọ́run ni, nítorí pé ní orúkọ rẹ̀ ní gbogbo eékún wólẹ̀. Ó fi ògo yẹn hàn, ó ní ní orúkọ mi lẹ́ẹ̀máa lé àwọn ẹ̀mí èṣù jáde. Ó jẹ́ ìfihàn orúkọ Ọlọ́run, ó sì tí ó sì jẹ́ ká mọ̀ náà ni ògo tí Ọlọ́run fi hàn nínú orúkọ rẹ̀. Àìmọye àwọn òrìṣà tó ti wá sáyé tí wọ́n ti lọ, pé orúkọ wọn ò lẹ́mìí èṣù jáde. Àìmọye àwọn ànábì àti àwọn wòlíì, àwọn adarí ènìyàn tó ṣe pé orúkọ wọn ò lẹ́mìí èṣù jáde, torí pé orúkọ wọn èsì orúkọ Olúwa Ọlọ́run. Ṣùgbọ́n nígbà tí a fi orúkọ yẹn hàn, ohun tá a fi mọ̀, ohun àmì ìdámọ̀ rẹ̀, ó ní ògo títóbi agbára Ọlọ́run tó hàn nínú rẹ̀. Ní orúkọ Jésù làwọn ẹ̀mí èṣù ń gbọ́ tí wọ́n ń sá. Ní orúkọ Jésù Kristi ní ogun ń wó, ìdè ń já, ìyanu ń ṣẹlẹ̀. Ó ti dára fún yín. Nítorí náà ó jẹ́ ìfihàn Ọlọ́run mọ̀ọ́mọ̀ fi ògo rẹ̀ hàn nínú orúkọ rẹ̀. Ìfihàn ògo Ọlọ́run, tẹ́ ẹ bá ti ń rí orúkọ, tẹ́ ẹ bá ti ń gbọ́ orúkọ Ọlọ́run, ní tí ó jẹ́ ẹ mọ̀ pé orúkọ Ọlọ́run leléyìí tó yàtọ̀ sí míì ni pé ẹ rí ògo ìfi ara hàn ògo títóbi agbára Ọlọ́run nínú orúkọ rẹ̀. Ó ti dára fún wa. Abala ìkejì, ó ní ìfihàn ògo Ọlọ́run láti pàṣẹ ohun tó dá. Lẹ́yìn tó sọ pé Olúwa Olúwa wa, orúkọ rẹ ti níyì tó, yẹn ni pé ìyìn náà ni ògo, orúkọ rẹ ti lógo tó, ó ti lọ́lá tó, ó ti lágbára tó. Ó wá ní ìwọ tí o gbé ògo rẹ kárí àwọn ọ̀run. Ìwọ tí o gbé ògo rẹ kárí àwọn ọ̀run. Yẹn ni pé ó fi ògo rẹ̀ hàn bó ti ṣe dá ọ̀run, bó ti ṣe dá ọ̀run. Ẹ wo ọ̀run, kò ní bẹ̀rẹ̀, kò lópin, ó sà tẹ̀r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 ẹ̀ ni. Títẹ̀rẹ̀rẹ̀ rẹ̀ yẹn, ó ń fi títóbi ògo Ọlọ́run hàn. Ẹ wo ọ̀run, ajé kó yé wa wípé omi ló ń bẹ lókè. Kí ni Ọlọ́run sì lo afẹ́fẹ́ lásán, ó fi dá omi òkè dúró láì lo òpó, láì lo òpó. Ó jẹ́ pé Ọlọ́run fi ògo rẹ̀ hàn. Ó ní ó gbé ògo rẹ̀ ka orí àwọn ọ̀run. Ó gbé ògo rẹ̀ kárí àwọn ọ̀run. Ẹ pé gbogbo ń tọ́lọ́run dá pátápátá tí mí àti tí ò mí, ń lọ Ọlọ́run dá ògo mọ́. Ògo yẹn ni yóò máa sọ títóbi ẹni tó dá. Ògo yẹn ni yóò máa sọ agbára ẹni tó dá, yóò máa fi hàn. Ògo yẹn, ògo Ọlọ́run nínú ohun tó dá ni yóò máa ròyìn iṣẹ́ Ọlọ́run. Ó ní ọ̀run, àwọn ọ̀run ń sọ̀rọ̀ ògo Ọlọ́run. Ẹni tí iye rẹ̀ bá ra ni ó sọ pé Ọlọ́run ò sí, torí gbogbo ohun tọ́lọ́run dá, ó ń sọ̀rọ̀ pé Ọlọ́run wà. Ó ń fi ògo Ọlọ́run hàn. Oòrùn tí ń ràn, ó ń fi ògo Ọlọ́run hàn. Òṣùpá tí ń yọ, ìràwọ̀, ọjọ́ dé ọjọ́, gbogbo wọn ló ń fọhùn. Afẹ́fẹ́, omi gan, ó ń fọhùn. Nítorí náà kò sí àwáwí fún ẹni tó bá sọ pé Ọlọ́run ò sí, ó ti jẹ̀bi látayé dé ọ̀run. Ó mo gbàdúrà wípé bí Ọlọ́run ti fún yín ní àǹfààní àti oore ọ̀fẹ́ tó yọ̀ǹda fún yín láti máa gbọ́rọ̀ yìí, ẹ̀ ní jẹ̀bi. Ó bọ́ sí abala ìkẹta, èyí ni ìfihàn ògo Ọlọ́run láti pàṣẹ ohun tí a kò kà sí, tí ò jọ wá lójú. Ẹ gbọ́, ó ní láti ẹnu àwọn ọmọ ọwọ́ àti àwọn ọmọ ọmú ni ìwọ ti ṣe ìlànà agbára. Ìyẹn ni pé nípasẹ̀ ọmọ ọwọ́ àti ọmọ ọmú, ó fi agbára ògo rẹ̀ hàn. Ó ní nítorí àwọn ọ̀tá rẹ̀, láti pa ẹnu àwọn ọ̀tá àwọn agbéraga, láti pa wọ́n lẹ́nu mọ́, kí wọ́n lè mọ̀ wípé Ọlọ́run tóbi. Níbí báyìí, nígbà tá a sọ wípé àwọn ọmọ ọwọ́ àtọmọ ọmú, kì í kú sí ọmọ ọwọ́ gan-an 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 gan. Lóòótọ́ ni tí àgbàlagbà bá a lè wò ó, bí àgbàlagbà bá kọ Ọlọ́run sílẹ̀, ọmọdé ó lò, ọmọdé ó sìn. Ẹ wò gbà tí Jésù gun kẹ́tẹ́kẹ́tẹ́ wọ Jerusalem, nígbà tí gbogbo àwọn àgbà tí wọ́n ń wòran, àwọn ọmọdé bẹ̀rẹ̀ sí í kọrin, Hòsánà fọmọ Dáfídì, Hòsánà lókè ọ̀run. Wọ́n ní wọ́n panu wọn mọ́. Jésù wípé ó tọ́ka síbi pé ẹ̀yin ò ti kọ́, ẹ ẹ̀ ti gbọ́ ni bí a ti ṣe kọ́ wípé láti ẹnu àwọn ọmọ ọwọ́ àti àwọn ọmọ ọmú ni wọ́n ti ṣe ìlànà agbára, ló ti mú yìn pé tó ti fi ògo rẹ̀ hàn. Wọ́n yin Olúwa tílẹ̀ sí mi. Yàtọ̀ sí eléyìí, lọ́nà mìíràn, ọmọ ọwọ́ àtọmọ ọmú, ó tún ẹ rí wípé ọmọ ọwọ́, ọmọ ọmú wọn ò lágbára. Lára ibi tọ́mọdé kù sí ni pé wọn ò lágbára, wọn ò lókun, ìwọ̀nba lókun wọn mọ, bẹ́ẹ̀ náà ni wọn sì lóye. Ẹ̀yìn o. Ṣùgbọ́n Nígbà tí a bá wá a fi ọmọ ọwọ́ níbí àtọmọ ọmú wé ẹni tó ṣe pé aláìlera, kìí ṣe aláìlera tó jẹ́ aláìsàn, but ẹni tí ò lè, tó ṣe pé ayé ò kà sí, aláìlera, aláìlágbára, aláìlẹ́ni tó lè gbẹ́kẹ̀lé, bí ẹni tí ó mọ̀wé, bí ẹni tí ó kàwé. Ẹ wo àwọn àpòstélì, ẹ wo àwọn àpòstélì tí wọ́n lọ sílé ìwé, tí wọ́n lóye, tí wọ́n jẹ́ apẹja, wọ́n jẹ́, a lè pè wọ́n ní ọmọ ọwọ́ àtọmọ ọmú. Látẹnu wọn lolúwa ti mú ìyìn pè, látẹnu wọn láti wàásù. Kò sọ pé láti ẹnu àwọn ọ̀jọ̀gbọ́n, kò sọ pé láti ẹnu àwọn ọ̀mọ̀wé, ṣùgbọ́n ní láti ẹnu àwọn ọmọ ọwọ́. Yẹn ni pé àwọn tá yóò kà sí, àwọn tí ò nírètí, tí wọ́n wá gbẹ́kẹ̀lé Ọlọ́run, látẹnu wọn lọ́lọ́run ó ti fi ògo rẹ̀ hàn, yóò mọ tẹnu wọn sọ̀rọ̀. Ẹ wo Pétérù bó ti ṣe ń wàásù níwájú àwọn pòfẹ́sọ̀ ìgbàanì. Wọ́n ní, "Àà, ńbo lẹ́ni yìí ti rí ẹ̀kọ́ yìí?" Ó ti ń bá Jésù rìn. Ẹ wo Paul, ẹ wo àwọn Stephen, wọ́n ní ọgbọ́n tó fi ń sọ̀rọ̀ kò sẹ́ni tó lè dojúkọ. Láti ẹnu àwọn ọmọ ọwọ́ àti àwọn ọmọ ọmú ni wọ́n ti mú ìyìn pé láti fi jọ àwọn ọ̀tá lójú, láti pa àwọn ọ̀tá, àwọn agbéraga, àwọn tí wọ́n ní ò sí Ọlọ́run, àwọn tó fojú kéré agbára Ọlọ́run, láti pa wọ́n lẹ́nu mọ́. Dádì àti mọ́mì, ìyẹn ni pé ìwọ tó ń gbọ́ mi yìí tó ṣe pé o ti sọ̀rọ̀ ìtìnú, ìwọ tó ń gbọ́ mi yìí tó ṣe pé o lẹ́nìkan, ǹjẹ́ o mọ̀ pé Ọlọ́run nífẹ̀ẹ́ láti gbé ọ sókè? Tó o bá lè gbà, tó o lè gba Olúwa, tó o sì gbẹ́kẹ̀lé, tó o sinmi lé, tó o ń bá rìn, ìfẹ́ Ọlọ́run ni láti mú ìyìn pé láti ẹnu rẹ. Ìwọ gángan náà ni ọmọ ọwọ́ àtọmọ ọmú náà. Ipò tó wà yẹn ló fi ọ́ hàn gẹ́gẹ́ bí ọmọ ọwọ́ àtọmọ ọmú, ipò aláìnírètí, ipò aláìlágbára, ipò aláìròlúrànwọ́. Tó o bá wà lè sinmi lé Ọlọ́run, Ọlọ́run, àkọsílẹ̀ ti wà pé láti ẹnu rẹ, inú ẹ, ìwọ tí wọn ò kà sí yẹn, ìwọ tí wọn wò pọ̀ jẹ́ nǹkan kan yẹn, láti ẹnu rẹ ni Ọlọ́run yóò ti ṣe ìlànà agbára, yóò ti fi ògo agbára rẹ̀ hàn, yóò ti fi ògo ipá rẹ̀ hàn, yóò sì mú kí àwọn ọ̀tá kí wọ́n pa ẹnu wọn mọ́. Mo gbàdúrà fún yín ní àárọ̀ yìí, bẹ́ẹ̀ tí ń gbọ́rọ̀ yìí, oore ọ̀fẹ́ àti agbára láti rẹra yín sílẹ̀, oore ọ̀fẹ́ àti agbára láti gbọ́ Ọlọ́run àti láti gbẹ́kẹ̀lé kó wọnú ayé yín lọ. Ẹ̀yin tí Ọlọ́run ti gbé sókè, oore ọ̀fẹ́ àti agbára téèyàn fi kàrẹ̀ sí, téèyàn fi jọrẹ̀ lójú kó wọnú ayé yín lọ. Ẹ̀mí ìrẹ̀lẹ̀ kó wọnú ayé yín lọ, kó wọnú ayé yín lọ. Ẹ̀mí ìwàgbọ́ àyè kó wọnú ayé yín lọ. Bó ti ń wọnú ayé yín lọ yẹn, gbogbo àlàkalẹ̀ èṣù lórí ayé yín, àwọ̀gilé, àfagilé, asọdasán lórúkọ Jésù. Plan Sátánì lórí yín lónìí, àfẹ̀jẹ̀ Jésù wọ́gilé. Àlá ibi lórí yín, asọdasán. Gbogbo àlá ibi tẹ́ ẹ ti lá látọjọ́ tó pẹ́ wá, àfagilé nípa ẹ̀jẹ̀ Jésù. Ìran bí àlá ibi, èrò ibi lórí yín, asọdasán. Gbogbo àdúrà òdì lórúkọ Jésù, ayé ìdànù. Ọwọ́ Ọlọ́run kan ayé yín, ayé yín ó wà bákan náà. Ẹ bẹ̀rẹ̀ sí ṣe rere. Àwọn ohun rere tẹ́ ẹ ti lè ṣe, mọ́ lọ ṣe. Ó ti dára fún yín lórúkọ Jésù Olúwa wa. Àmín.